Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọn náà ò fẹ́ support ọmọ Ìgbò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbò ó lóun ò ní support ọmọ Haúsá. Ọmọ Haúsá náà lóun ò ní support ọmọ Yorùbá. Now, kí là wá ń tọra wa fún? Kí là ń tọra wa fún? That is already ẹ ti pín Nàìjíríà nìyẹn now. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn òde káàkiri gbogbo àgbáyé. A kí wa pé a kú bí ọjọ́ ṣe lọ́dọ̀ gbogbo wa lónìí. Ṣé a ò rójò? Torí lọ́dọ̀ tí wọ́n ń bí lónìí, òjò wẹ́lúwẹ́lú ní o. Àdúrà mi ni wípé gbogbo ẹ̀, àtòjò àtòrùn, a máa bá wa lára mu, àjíǹde ara yóò sì máa jẹ́ fún gbogbo wa. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Yorùbá Space TV. Lónìí, mi ò fẹ́ ká gbára wa lákòókò. Ohun tó mú torí ẹ̀ jáde, tó mo fi ṣe fídíò yìí, òun ni torí àwọn comment kan tí mo ti máa ń rí àti èyí kan tí mo ṣe padà rí. Mo ti máa ń ríru comment bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lórí àwọn fídíò wa, àmọ́ mo tún wá padà rí kan ní èní ló jẹ́ kí n jáde fún fídíò tí mò ń ṣe yìí. Ara àwọn comment yìí làwọn tó máa ń sọ wípé tí báwo la ṣe fẹ́ gba Yorùbá Nation tí a ò bá kọ́kọ́ yan president tó jẹ́ Yorùbá? Àwọn tí mò ń sọ yìí, wọ́n máa dáṣà pé ẹlòmíì eléyìí tí mo ti rí ní àná àbí tí mo rí lónìí, ó ń sọnù comment yẹn pé ó ní, "You are not serious." Ó ní, "How serious?" Pé báwo lẹ ṣe fẹ́ gba Yorùbá Nation láì ṣe pé ẹ ní Yorùbá president ní Nàìjíríà? Èsì ọ̀rọ̀ tí mo máa fúnrú èèyàn bẹ́ẹ̀, tí mo fẹ́ fúnrú àwọn tó nírú mindset báyìí, mo dẹ̀ ṣe tán, mo ready láti challenge any of them, even into a debate or into challenge. Mo ready láti challenge irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Èsì tí máa kàn fún irú yín tẹ́ ẹ máa ń sọ wípé ẹ ṣé ṣẹ́yìn mọ̀ nǹkan tẹ́ ń ṣe ṣá, tẹ́ ẹ ò bá fẹ́, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ gba Yorùbá Nation, ẹ̀yin ò mọ̀ pé yẹ ká kọ́kọ́ fi Yorùbá person kó kọ́kọ́ di president kẹ́yìn tó gba Yorùbá Nation ni. Lọ́kàn tí yín, ẹ máa rò pé ó máa rọrùn tá a bá ní Yorùbá president, tá a bá sọ pé a fẹ́ máa agitate fún Yorùbá Nation. Common sense ó yẹ kó sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín wípé tá a bá ní Yorùbá president lákọ̀ọ́kọ́ nìyẹn o, tá a bá ní Yorùbá president, àti agitate fún Yorùbá Nation ó máa nira ju báyìí gan lọ. Ìdí ẹ̀ ni wípé Yorùbá president tá a bá ní, àwọn èèyàn bíi ti yín ló máa sọ pé ẹ nígbà tí ẹ̀yà míì wà ńbẹ̀, a ò pariwo kan fẹ́ já, a fẹ́ pín. Nígbà tá a wá ní Yorùbá president tán la tún wá ń pariwo kan fẹ́ pín Nàìjíríà. Ẹlòmíín nu yín, ẹ máa sọ wípé ẹ fẹ́ Yorùbá Nation, ṣé ẹ kì í ṣe aláṣejù báyìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní Yorùbá president, a tún wá ní Yorùbá president tán, ẹ tún wá sọ pé ẹ tún fẹ́ Yorùbá Nation. Kí lẹ tún fẹ́ gan? Ẹ máa irú yín, ẹ máa sọ pé ẹ̀yin Yorùbá yìí gan ẹ̀ tí ẹ̀ nítẹ́ lọ́rùn. Àfi bẹ́ẹ̀ ni wípé tẹ́ ẹ bá ti ní Yorùbá president, gbogbo wàhálà tẹ́ ẹ ní, gbogbo problem tí Nàìjíríà ní, ó ti yanjú. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ wàhálà tí Nàìjíríà wà nínú ẹ̀ rárá. Ẹ̀yin gan ẹ̀ mọ wàhálà tẹ́ wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń pera yín lọ́mọ Nàìjíríà mo bá wí yìí o, ẹ ò mọ wàhálà tẹ́ wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Torí tó bá yẹ pé ẹ mọ̀ ni, ẹ̀yin ló yẹ kó kóhùn yín lọ sókè jù. Tó bá ń gbọ́ tẹ́nibọ̀dì ń pariwo pé a fẹ́ kí Nàìjíríà pín, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ jẹ́ agbátẹrù ẹ̀. Àtiwọ́ tó jẹ́ lówó, àtiwọ́ tó jẹ́ olówó, tó rò pé Nàìjíríà is going to favour you, àbí wọ́n favour ẹ lọ́wọ́lọ́wọ́, sọ̀rọ̀ kó máa favour ẹ lọ bẹ́ẹ̀ láéláé, ní ẹ̀ pa mí. Tó bá yá, ẹ máa mọ̀ pé àwọn kankan wà tí owó yín ò ní lè ṣe fún yín. Now, tí ẹ bá fi Tinubu, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó ń comment irú comment báyẹn, nítorí Tinubu ni wọ́n ṣe ń sọ pé ẹ ṣe kọ́kọ́ jẹ́ kí Tinubu débẹ̀ Kí ẹ kẹ tó máa pariwo fún pèpè fún Yorùbá Nation. Now the question is that, ta ló máa jẹ́ kí Tinubu débẹ̀? Ṣé vote ti yín ní South West nìkan ṣé ó máa gbé Tinubu wọ presidency? Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn wípé ẹnikẹ́ni tí Fúlàní ò bá fẹ́ kó jẹ́ president nílùú yẹn, àbí ẹnikẹ́ni tí Fúlàní ò bá fẹ́ kí ipò kankan dé ọwọ́ ẹ̀ ní Nàìjíríà yẹn, ẹni yẹn kó gbàgbé ẹ̀, ipò yẹn ò lè tẹ́ lọ́wọ́. Bó ṣe lè wò kó rò pé smart tó, kó wà intelligent tó, tí Fúlàní ò bá fẹ́ kó o di president ní Nàìjíríà, o ò lè di president níbẹ̀ nílẹ̀ tó mọ́lẹ̀ ní ìní o. Níbi tí ní settings tí Nàìjíríà wà lẹ́ni yìí, ẹnikẹ́ni tí Fúlàní ò bá fẹ́ kó di president, ó ń tanra ẹ̀ ni. Kó wù ẹ́ kí gbogbo Nàìjíríà kan sọ pé wọ́n vote fún ẹ, ẹ bọ́ọ̀ dàrú níbi ballot box tí wọ́n dàrú níbi election gbà tẹ́lẹ̀ ṣe election lọ́wọ́, tẹ́ ẹ bá máa di tó bá máa parí election, wọ́n á sọ tó bá fẹ́ kó wọlé síbẹ̀, wọ́n á ní ìwọ kọ́ ló win, wọ́n á ní ẹni báyìí báyìí ló win. Ẹni tó wọ́n bá fẹ́ yẹn náà máa ní win. Tó bá rú ẹ lójú tí ò tẹ́ lọ́rùn, wọ́n á ní kẹ́ jẹ́ ká pàdé nílé ẹjọ́. Torí pé kí ni? Ẹ ti gbé agbára fún wọn, ẹ ti gbé gbogbo agbára tẹ́ ẹ ní, ẹ ti gbé fún lé wọn lọ́wọ́ náà. Báwo wá ni wọ́n ṣe fẹ́, báwo wá lẹ́nu yín ṣe fẹ́ tọrọ̀ mú lórí ọ̀rọ̀ Fúlàní? Now, Tinubu, nínú ìtàn a gbọ́ pé Tinubu ni afọbajẹ tó ń fi gbogbo wọn jẹ, tó tún ràn Buhari lọ́wọ́, tó fi Buhari sí, tó gbé Buhari dé ipò ààrẹ fúnra rẹ̀ gan. Wọ́n fẹ́ dára wọn sọ, wọ́n ní àwọn náà wọ́n fi Buhari jẹ. Wọ́n ló ṣèkíní, ó lulẹ̀, ó ṣèkejì, ó lulẹ̀, ó ṣèkẹta, ó lulẹ̀, ó dẹ̀ wá sunkún lórí tẹlifíṣàn. Now, nígbà tí Tinubu ń ṣe tó ń ṣe agbátẹrù fún Buhari ńgbà yẹn, gbogbo covenant tó jọ ṣe fúnra wọn, májẹ̀mú tó jọ bára wọn dá, Fúlàní mọ̀ pé àwọn ò ní mú àdéhùn ṣẹ fún Tinubu. Ọ̀rọ̀ drug case tí Tinubu ní tẹ́lẹ̀ láti bí over 20 years tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, wọn ò rí sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ látọdún yìí. Nígbà tásìkò tó tán ní ó fẹ́ di president sí, àwọn Fúlàní ló máa lọ bá wú jáde. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kàn fẹ́ máa support Yorùbá Nation tẹ́lẹ̀, tó lọ́ mọ̀ pé táwọn bá declare fún support for Yorùbá Nation, Fúlàní will come after them. Ìjọba Fúlàní máa jáde wá fún wọn, gbogbo corruption file wọn náà máa bá wọn gbé jáde. Ṣe wá rí báyìí pé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ̀ ń dúró fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń dúró fún kẹ́ ẹ ní Yorùbá president náà kẹ́ ẹ tó jà fún ẹ̀tọ́ yín, ṣe rí pé ń tanra yín ni? Ṣe rí pé ń tanra yín ni? Àfi kẹ́ ẹ tètè ká tètè kí gbogbo wa tètè fọwọ́sowọ́pọ̀ ká lè débi tá à ń lọ lásìkò. Bí bẹ́ẹ̀ kọ́, Fúlàní á fi imú yín dánrin o. Fúlàní wọ́n á fi imú yín dánrin. Mi ò ní sọ jù báyìí lọ láṣálẹ́ yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ challenge mi lórí ọ̀rọ̀ Tinubu àbí wọ́n Nàìjíríà, tó rò pé ó gbàgbọ́ nu wọ́n Nàìjíríà, mò ń retí yín. Ẹ kàn comment sínú comment yìí, sínú sábẹ́ fídíò yìí. Ẹ jẹ́ ká jọ pàdé, ká jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ ká wá eléyìí tí ò bá yé àwa, ẹ fi yé wa. Káwa náà dẹ̀ sọ ìtí tá a bá rò pé kò yé yín náà, tí ò yé yín tó, kájọ sọ fúnra wa, kájọ tako ọ̀rọ̀ sọ, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kí bóyá ẹ̀yin lẹ máa ṣí wa níyè, bóyá àwa la máa ṣí yín níyè, kíkan ṣàtìṣe kan kó ní ká lè mọ ibi tí ó yẹ ká lọ gangan. Torí bí Nàìjíríà ṣe ń lọ sìn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọn náà ò fẹ́ support ọmọ Ìgbò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbò ó lóun ò ní support ọmọ Haúsá, ọmọ Haúsá náà lóun ò ní support ọmọ Yorùbá. Now, kí là wá ń tọra wa fún? Kí là ń tọra wa fún? That is already ẹ ti pín Nàìjíríà nìyẹn now. Tó bá ti jẹ́ pé kóníkálukú support ẹni tó bá jẹ́ èèyàn ẹ̀ ni, ẹ jẹ́ ká kọ́kọ́ pín Nàìjíríà yẹn, kóníkálukú ló máa support èèyàn ẹ̀ níbi tó bá wà nínú ìlú wọn. Ẹ jẹ́ káwọn àwọn ààrẹ wa kan support president tó bá fẹ́ yàn nílùú wọn, káwa náà yan tiwa lọ́dọ̀ wa, káwọn Ìgbò kan yan sí wọn ní Biafra nation wọn. Kò yẹ kó jù báyìí lọ tá a bá fẹ́ ṣòótọ́ fúnra wa.
Ò bá ṣe pé a fẹ́ máa tanra wa lásán, kò yẹ kó ju báyìí lọ. Màá dánu lé níbi tí mo dé yìí, màá dánu lé níbi tí mo dé yìí. Mò ń retí ẹnikẹ́ni tó fẹ́ challenge fídíò tí mo ṣe yìí. Ẹ jẹ́ kájọ sọ̀rọ̀, kájọ nọ́mbẹ̀ fúnra wa, ká lè mọ ibi tí à ń lọ. Ọlọ́run Ọba á máa wà pẹ̀lú gbogbo wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ò tí ì yí padà, Sanmi Ọmọfọlówó òun ni mò ń jẹ́. Ó dàbọ̀.